Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé. Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tọgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o. Ṣọwọ́ ń yá létò, ṣọwọ́ ń yá ti dé, jagun labi wọ̀lú, alára àgbà yìí dá ti dé, ogun lèkè sàmọ̀, ọmọráyé lógún, Ìkòyí ẹ̀ṣọ́, ọmọ adìílẹ̀dógún. Jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, jẹ́ kó máa lọ ní mẹ́lọmẹ́lọ ní sẹ́lẹ́ńsẹ́, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó, ní mi ní jọjọ ní skunkẹ́lẹ́ tótótó.
Ọba tó nílé ayé, mo tún ti dé. Yes, Èdùmàrè tó ní ká sùn láyọ̀ ká jíire, mo mà tún ti bọ̀kẹ́ ńlẹ́ o. Àkìkì tán, àkìkì tán, ọba mi, àwa àwa tán, àríìrí tán, àkẹ́ẹ̀kẹ́ tán, àgẹ̀gẹ̀ tán, àpèpè tán, àkòkò tán, Ọlọ́run ọba mi tó gbani lágbàtán, Èdùmàrè tí fúnni láyọ̀ nígbà tó wù ú, kábíyèsí porongodo bí ogún jàlú, àgbàlagbà bàbá àwọn àgbààgbà ńlẹ́ o, àkọ́dá nínú ayé, àrẹ̀mọ lóde ọ̀run, ìwọ lòó jẹ́ bísímìláàyè lẹ́nu àwọn mùsùlùmí, ìwọ yìí náà làlẹ́hàmdùlìláàyè lẹ́nu wọn nígbà tó o bá ṣe nǹkan tọ́rọ̀ wọn ṣe bẹ́ẹ̀ tó já sọpẹ́ nù. Bọ́ ọ bá wá wọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́, àwọn awo ṣùnṣùnṣùn wọn wípé aleluya méje ò tó mu ní bẹ́ẹ̀ ni lóòótọ́. Bọ́ bá tún wò ṣùnṣùnṣùn wá ní ògo ni fún bàbá àti fún ọmọ àti fún Olúwa Ọlọ́run ẹ̀mí mímọ́, bó ti wà látètè kọ́ṣe ńbẹ ní ìsìn, bẹ́ẹ̀ ni ó sì máa rí títí ayé àìnípẹ̀kun máa lóhùn náà níṣẹ́ ọ̀wá ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba mi tó rìnrìn kàṣàkàṣà tó dọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn àbáláyé, ẹ̀sìn wa àkọ́kọ́ lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, yìnyín nílẹ̀ kóòtù òjíire bí wọ́n ní ọ̀run nìkan ló mẹ́ni tí ó là kókókó báyìí náà làárọ̀ fàdí tí Yorùbá sì sọ wípé gbẹ̀dùgbẹ̀dù tí ń mì lókè, bọ́ bá ṣe bẹ́ẹ̀, bọ́ bá já, Ọlọ́run ní yọ́ bàrà alé, yọ́ bàrà oko, ó ń bọ̀ látòkè, kì í ṣẹ̀bi ẹnìkan, bẹ́ẹ̀ sì rèé kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ìwọ lòó jẹ́ bẹ́ẹ̀, ìwọ làpátápàrà òkè tí rí má wò ó, òkè tí gbogbo ayé farati tí ò fara tó ń kóhun, ìwọ ní ìkòkò kan tí ó máa dáná fún ẹgbàágbè tí ò lóǹkà ọmọ ẹ̀dá dámọ̀, ìwọ ni àríwí túnwí, àtúnkọ́túnkọ́, àtúnwòtúnwò, ìwọ ni àtẹ̀túntẹ̀. Ọlọ́run ọba mi Èdùmàrè tí gbogbo ayé ń béèrè lọ́wọ́ rẹ̀ tí ò sì ní sú láì fàbàdà, ọba tí ń dá gbogbo ẹ̀dá lóhùn tí ò ní fi tẹnìkan ṣe ǹlẹ́ o, ọba mi àláùràbí, ó pé kẹ́nìkan wà nínú àìsàn kọ́ba lè ṣe bẹ́ẹ̀, kọ́ba lè láàbò lọ́wọ́ àwọn aráabí tí wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀ ní dandan dandan. Ọlọ́run ọba mi tí ń gbénú àwọn àjẹ́ wọn hùwà rẹ̀ ńgbà míì, èèyàn máa wò wípé á ebi wà wọ́n wù rí, bọ́ bá sì dìgbà míì ní kínni àwọn àyà mi òṣòro mọ̀nìgà apanimáwàgún olókìkí òru olókìkí ibo. Ọlọ́run ọba mi Èdùmàrè ló dá wọn bẹ́ẹ̀. Àwọn kan tiẹ̀ mọ́ kì wọ́n, wọn á ní wọ́n rógba aṣọ wọn ò balẹ̀ máa wà á, odidi 200 cloth tán-tán-tán, irú tẹ́lẹ̀ wo náà bá wọn rán àti pé bò ní wọ́n ṣe ga tó lẹ́ o. Ọlọ́run ọba mi àláwùrábí kò wá sí bóṣó, àjẹ́, emèrè, ẹlẹ́bọlóògùn, adáhunṣe, àrọ̀nì, bí wọ́n ṣe lè ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe lè gbójú gbóyà tó, kábíyèsí ńlọba lórí gbogbo wọn. Ǹlẹ́ o, ọba tí fọba jẹ, ìjòyè tí rọ ìjòyè lóyè, jagunjagun tí ṣáájú ẹni dógun, ajagun tán, ajagun mọ́kùn, arógun mọ́tìdí, ìwọ náà lárógun yọ̀, arógun jó, arógun ṣe kínni, arógun gbéni sókè pọ̀ ya ojú ogun ya. Dókítà Ọlámídé o, ọlágara akọ ẹjá ṣe bẹ́ẹ̀ jẹ́ máa kíra wa fún tòní. Bó láti á ṣe báyìí, ṣé kí bàbá àti màmá kọ́kọ́ sọ gbogbo ségè tójú wọn rí ní àbíbò?
Bàbá àti màmá, ẹ kí wa fún tòní, ẹ sì kí wa fétò òdìbò tá a dì lọ́jọ́ Àbámẹ́ta eléyìí tí ń bọ̀ yìí. Kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa. Bàbá àti màmá, ṣe ti wà ńbẹ̀?
Kọ́lọ́hún ẹ̀ má ṣàánú ẹ̀ mẹ́ni. Nígbà tí ó sọ pàwọ́ táwa nù gíròkó, àwa náà máa rí ṣége mo ní ẹlẹ́mẹ̀járí. Ẹ wò Emefiele ṣe ṣoṣo mi àṣìṣì. Gbogbo wa náà ní mẹ́jọ mú. Alẹ́ mi àtọkọ mi ò lè sún mọ́ra wa ńgbà mo ti nú gíròkó dé. Ṣé ní kàǹkàrà já ọjà mi ni èmi máa wá kó bọ̀. Àbí lè ṣe mi ṣe mí àṣìṣe àbí bó ni a ti pè. Àwa náà rí káàṣì gbà. Gbogbo ẹ̀ lẹ́kọ̀ọ̀kan gbogbogbò. Àwọn tí ó ṣì wà nù gíròkó, wọ́n lè jẹ lè fà. Wọ́n jẹ gbogbo oúnjẹ nù gíròkó tán. Àwa náà gbọ́dọ̀ wá tàbá ìwà ara kan lọ́wọ́ ṣàánú.
Gbogbo nǹkan náà ló wà lọ́wọ́ wa. Ọlọ́run Èdùmàrè ló sì ṣe bẹ́ẹ̀. Àgbo mi ò mẹ̀ta mọ̀ kẹ́ ẹ. Ẹ bá láwọ̀ mẹ́ta kún àsìmí mi ni. Èmi ò mọ̀ lè gbàtà wá. Nùgìrò kò ní báǹkì tá ń lò wá. Ẹ bá sì tẹ̀ látọjú ayé kò ní lọ. Ìyá máa jẹ mí o lọ́jọ́ ọgbọ́n yìí, kọ́lọ́mọ̀ ṣàánú. Abalẹ̀ mi o, èṣe lè méṣe mímí ṣe àṣìṣe kan náà lòdì mo ní. Ó burú jáì. Ẹlẹ́mẹ̀rún ẹ̀kú kan aṣáàrànjú dé àyè. Mo pọ̀, mo wè, mo rọ̀bọ̀, mo ní họ́ọ̀dù, mo ní kìmí, mo gba ski yaski miski yaski ẹgbẹ́ yaski, entertaining, refreshing and tantalizing. Ẹ má fọ ọmọ ìyá mi, onílé yẹ kú lé, àlejò yẹ kú lé, Dókítà Ọlámídé náà ti dé náà ní mélòó láyé ọ̀hún. Ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ kú lé o. Ẹ̀yin tẹ́ ń bẹ lórílẹ̀‐èdè Burkina Faso, Portugal, ẹ̀yin tẹ́ ń bẹ ní orílẹ̀‐èdè Niger, ẹ̀yin tẹ́ ń bẹ ní Cameroon, ẹ̀yin tẹ́ ń bẹ ní Benin Republic, ẹ̀yin tẹ́ ń bẹ ní àwọn orílẹ̀‐èdè gbogbo eléyìí tẹ́ ti ń wò wá, ẹ má gbàgbé pé ẹ lè máa wò wá lórí Limex World TV. Bẹ́ẹ̀ bá ti lọ sí Google, ẹ kàn tẹ Limex, Limex, Limex World TV. Tẹ́ bá ti tẹ̀ ẹ, lágbára Ọlọ́run yóò gbé yín lọ. Ẹ̀yin kàn lọ download ẹ̀ ní Play Store, kẹ́ẹ̀dẹ̀ ṣe kínni, kẹ́ẹ̀dẹ̀ wo Kaftan TV Yorùbá nísàlẹ̀, ẹ wá favourite ẹ̀, kẹ́ ṣe bẹ́ẹ̀, kẹ́ máa wò ó lọ lọ́ba tán. Ǹjẹ́ gbogbo àwọn àgbààgbà tájọ ṣètò lónìí, mo ṣèbà lọ́wọ́ wọn, mo ṣèbà lọ́wọ́ onílé, mo ṣèbà lọ́wọ́ àlejò. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ojú tẹ́ fi ń wò mí, lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè kò ní rí lédè yìí, nítorí wípé ṣọ́ṣọ́ṣọ́ báyìí náà nílé àtàrẹ kún, ṣọ́ṣọ́ṣọ́ báyìí nílé wọ́n kún fowó fọmọ fàlàáfíà àti àìkú baálé ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wá ṣe bẹ́ẹ̀ tí ẹ bá wà títí dòní, wọn fẹ́ kẹ́ ẹ mọ́ dúpẹ́ fọlọ́run, nítorí pọ́lọ́run lọ́kàn sọ wípé ní tòótọ́ èmi yín àtúnjọ rónìí tá a ṣe bẹ́ẹ̀ tá a jọ wà yìí. Ọmọ ayélogún ni omi, ọmọ òkèdèrè lọ́gbọ̀n, ọmọ àyíkú gbà yí ọ̀gbọ́n, ọmọ ayé gbèrègèdè káti òde, ọmọ bóun rókè èdèrè kọ́ ọmọ pa ẹ̀gbóngbó lọ́wọ́ igi gbóngbó ńlá fi mọ̀lẹ́ ọba ọmọ lọ̀tán kí n tó lọ lókè èdèrè. Wọ́n nítorí kíni? Ó nítorí kọ́lọ́lọ́ mọ̀ bà pọ̀lọ́mọ ọmọ lọ́lọ́ báyìí náà ló lọ̀sán alágbàlọ̀ ńlọlọ́rù. Èmi á máa sọ pé ọ̀pọ̀lọpọ̀ ni kò mọ̀ pọ́lọ́run ọba mi lódìdí fọ̀pọ̀lọpọ̀ ọpọlọ jíǹkì ọpọlọ tèmi tó fi sọ mí di ọ̀pọ̀lọpọ̀ láàrin pèdèpèdè káfàtà ní tilé toko. Òjò pátápátá pátá fi wé kókòlù bàtáyà pátápátá, apàpàtà dórí àpáta fẹ́ràn akátá pátá sẹ́nu, ó jẹ́ ẹran akátá tó sè lórí àpáta pátápátá. Alápàtà bínú sí alápàtà, àpáta tí alápàtà gbé sókè tàtàtà. Ọ̀pọ̀lọpọ̀ onípàtà Ọlọ́run ọba mi Èdùmàrè ní kò jẹ́ kí àpáta tí alápàtà gbé sókè tàtàtà pa alápàtà mi pátápátá. Bó ló ṣe ṣe dókítà, ó ń wò mí lákínyẹmí ara.
Ọmọ yún mi, ọyún mọ́ mi, kí ló yún mọ́? Ètò Dókítà Lámìdé Ṣọwọ́nyá.
Ojú máa ń tì mí, èèyàn máa ń kó lè ní ètò yìí. Alágara akẹ́jẹ́ adókè lọ́hùn tí máa padà dé. Àwọn àṣẹ bẹ́ẹ̀, àwọn bọ́ sábàlá Abidi Olódùmarè ká tó wá wọ abala tí a ti máa gbàlejò wa. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Ibùdó ìdìbò.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. Gbẹ̀gẹ̀dẹ̀ ògbìnà lónìí, aláyọ̀ ọjà àgbà nǹkan ó gbé nǹkan hánu.
Pẹ́pẹ́ yọ ọ̀pọ̀ wọn. Ẹ̀yin náà mọ̀ wípé ẹ wo ètò lónìí, mo sọ fún yín o, gbogbo àwọn ọmọ yín tí ń lọ iléèwé gbogbo pátápátá, ẹ lọ́ọ́ pè wọ́n báyìí. Eléyìí tí ó bá sí lọ́dọ̀ yín, ẹ pé kó mú fóònù ọwọ́ rẹ̀, eléyìí tí ó fi wọn wòwò kú òun, kó tẹ Limex World síbẹ̀ báyìí, Limex, kó tẹ̀ síbẹ̀ báyìí, kó lọ wo Kaftan TV Yorùbá, kó máa wò wá báyìí, torí ẹ jèrè lónìí, ẹ fèrè jẹ̀kọ ní kínní ní ntọ́jẹ́ wípé ọdún 2023 tá a wà yìí sẹ́, ọdún ayọ̀, ọdún ìdùnnú ni. Ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀ ká babalábídí Olódùmarè ṣe mọ̀ pé àjà fi bàtà dídòjé, ejò ẹ̀yẹ fífìlà gígèlè gbígbàgòdá. Bẹ́ẹ̀ bá ti dórí yìí, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ dúró. I ìlọsíwájú ẹ Fẹ́mi Dókítà Ọlámídé, i ìgbàlà fún gbogbo ọmọ ẹ̀dá àtẹ̀mí Olúbáyọ̀ Àtàndá ọmọ Ògúnlékè, i ìkẹ́ ìgẹ̀ fún gbogbo ẹni tó bá gbẹ́kẹ̀lé, i ìrírí tẹ́nìkan ò rírú rẹ̀ rí. Bẹ́ẹ̀ ni i ìkọ̀kọ̀ ni Ọlọ́run ọba mi Èdùmàrè tí ọ̀sẹ́ni tí ó lè tú, i ìkòkò kan gbòógì tí ó máa ṣe bẹ́ẹ̀ gbóúnjẹ fún gbogbo àgbáyé, i ìrànlọ́wọ́ àtòkè wá ní Fẹ́mi Dókítà Ọlámídé. Wọn bá ti fojú mi rí ṣégè nílẹ̀ yìí. I ìkẹyìn ohun gbogbo ni Ọlọ́run ọba ní ọ̀kẹ́yìn gbogbo nǹkan tí ń bẹ láyé àtọ̀run. I ìrìn tẹ́nìkan ò lè ṣe bẹ́ẹ̀ tí ò lè lọ. I ìrìn tún lọ lọ́rùn ọba mi Èdùmàrè tẹ́nìkan ò ní lè rìn tán láyé fáàbàdà. I ìwẹ̀nùmọ́ ló jẹ́ Ọlọ́run ọba mi ti wẹ̀nùmọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ ni. I ìtẹ́lọ́rùn ni ò fáwa tá a bá ṣe bẹ́ẹ̀ tá a bá lọ́mọ. Ọlọ́run ọba mi Èdùmàrè, wọ́n ní ìrọ̀rùn fẹ́ni tí ò ṣe bẹ́ẹ̀ tí ò ní rọrùn rárá. Ìwọ náà tún ní ìdẹ̀ra fẹ́ni tara ni. I náà ní i ìlérí ayọ̀ fẹ́mi Dókítà Ọlámídé Arámidé Àtàndá ọmọ Mr Ògúnlékè, ọmọ ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé gbòòrò ìlú Ìdèrè ń jọ́ sí òun ni ò lẹ́yìn rẹ̀. I ìwàásùn fún gbogbo oníṣẹ́ ẹ̀ṣẹ̀ pátá, ẹ yí padà ní í jẹ́ bẹ́ẹ̀. I ìlú àràmàǹdà lọ́lọ́run ọba mi Èdùmàrè tẹ́nìkan ò ní débẹ̀ kó tún fẹ́ padà wà nú ayé tá a wà yìí. I ìlú àràmàǹdà tún ní sẹ́ẹ̀, òun náà ni ọmọ múni jójú ayọ̀ tí ò sì ní ṣe bẹ́ẹ̀ padà lẹ́yìn ẹni. Mo ṣe kábíyèsí o fọba aláwòrábí. Ẹ wò ó, ẹ jẹ́ lọ wo orin King Àtayéṣe yìí. Bàbá tí wàá padà dé, ká wá ṣe bẹ́ẹ̀ ká bọ́ sí abala gbé yẹ̀wò pẹ̀lú onímọ̀ ẹ̀rọ, ẹni tó mọ̀ nípa ẹ̀rọ ìgbàlódé, tó mọ̀ ká ṣe gbá ká ṣàwó ká ṣe kòkò bàbá àsásùn lórí ẹ̀rọ ayélujára, tí wọ́n sì ń ṣe ọ̀dọ́ langba bíi tèmi báyìí náà ni. Àṣàwọn ọ̀dọ́ lè fàyè wọn ṣe nǹkan tó dáa tó yìí. Ọlọ́run ìwọ ni o, ògo sì ní fowókọ rẹ. Ẹ orin King Àtayéṣe òun, èyí hàn ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ King Àtayéṣe. Agbára Ọlọ́run, ìbànújẹ́ ò ní dé bá rẹ̀. Lágbára Ọlọ́run, ẹkú òṣè ò ní dé bá ọ̀dà kéèyàn máa compose orin tó ṣe bẹ́ẹ̀ tó bá gbà mú. Mò ń lọ, mò ń bọ̀, mo ò tí ì dé.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní ọwọ́ a máa ya, ẹsẹ̀ á máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ a máa ya, ẹsẹ̀ a máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ajá tó ń fọ́mọ ẹkùn lọ́mú, ọmọkùn àdàgbà lọ́la, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bí lọrin Àfọ̀njá ṣe di lọrin Álímì o, ọ̀rọ̀ máa tó sọ̀ra wọn. Orin tó bá gbà mu, tó gbà kókò yìí mu gan-an. Dókítà ẹ pé mo ti lọ hú wá, kò yí sí ẹni tó lórin gan fúnra ara rẹ̀ gan. Mo nílò láti lọ jíyan lójú oorun lóru àná ni. Ẹ mọ̀ pé mi ò sùn mọ́jú ẹ láti àṣẹ kọ́lọ́mọ ṣàánú ẹ. Bí irú wa bá ń sùn mọ́jú ni á ti sanra ẹ, kò sórun lójú ìka ìka yìí sùn. Ọlọ́run nìkan ní ẹ ṣàánú irú wa. Ẹ rí bí irú wa ìbàjẹ́lé ẹ ní kíni bọ́bọ́ láwọn fi wò á sì mọ irú wa lájẹun láfẹ̀ẹ́ jẹ gbogbo oúnjẹ ayé yìí tán. Wọ́n máa sọ pé àṣẹ kì í jẹun ni. Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀. Bá a bá ti débi tẹ́ ti dá sétò, tẹ́ sì ti máa mú nọ́mbà, ẹ wàá ṣe bẹ́ẹ̀, ẹ dá sí ọ̀rọ̀ orin yìí. Ọlọ́gbọ́n ní òye Yorùbá ti sọ̀rọ̀ kùn, wọ́n ní lówe lówe báyìí là á lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n ní òjò, òmọ̀ràn ni ó mọ̀ ọ́n.
Ajá tó ń fọ́mọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn ó dàgbà lọ́la, ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀. Bí Ìlọrin Àfọ̀njá bó ṣe di Ìlọrin Álímì, olóye ńlọrọ̀ wọn òye, onímọ̀ràn náà ni ó sì mọ̀. Àwọn àgbààgbà tí ń bẹ lórílẹ̀ yìí pátápátá, gbogbo wọn náà ni wọ́n ó ti máa sọ pé, "Ah, dókítà, eléyìí tó mú wáyé lágbára." Àwọn èèyàn fi gbogbo ẹnu sọ nítorí pé ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀ náà ni a kóra wọn jọ, àmọ́ lọ́rùn ọba tó lọ́rọ̀ kò ní jẹ́ kí wọ́n rí ọ̀rọ̀ wa kí wọ́n rí i mú lábàádì tàbí lódì. Táìmù nílé agbára fún tòní, gbajúgbajà ògbóǹtarìgì onímọ̀ nípa ẹ̀rọ ayélujára ni eléyìí tí ó sì jẹ́ wípé ẹ tá máa ń gbọ́ small body big engine, ọlọ́wọ̀n ọba ni ọlágbára ẹrú mi kan báyìí náà ni. Àmọ́ ohun tó wá yà mí lẹ́nu nínú ìgbé ayé arákùnrin yìí náà ni wípé níwọ̀nba ìgbésí ayé tọ́lọ́run ní kí wọ́n ti gbé báyìí, wọ́n mà ti lápá o. Ta ló ń tọ̀ wọ́n? Lukman Bọ́lájí, ẹnjìníà ni wọ́n yún, onímọ̀ ẹ̀rọ. Ẹ bá mi kí àwọn aráalé.
Gbogbo ojú tó ń wò mí, mo kí yín o. Orúkọ tèmi ni Bọ́lájí Mohammed Lukman. Ẹ káàbọ̀ sí orí ètò wa lónìí.
Ọmọ ìlú bo ni Bọ́lájí Muhammed Lukman?
Ọmọ ìlú Ìlọrin ni mí.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú fìtínà fa.
Fìtínà fa.
Ìlú Ìlọrin kì í ṣe ìlú jàgídíjàgan, ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà. Ìlọrin, ìlú àwọn olówó súnmọ́ náà.
Ẹ̀yin lẹ mọ̀ yẹn.
Àwọn èèyàn ti máa wò pé dókítà ó tiẹ̀ wá bìkítà bóyá ẹlẹ́sìn mùsùlùmí lẹ́nìkan àbí kìrìsìtẹ́nì àbí tàbáláyé. Ntẹ́mi ń sọ fún yín rèé wípé tá a bá ti ṣe báyìí, ohun tó kù kò sí nǹkan kan míì mọ́ lọ́dọ̀ àwọn ológun. Ológun tó bá ilé ṣe báyìí, ọ̀gá rẹ̀ ní ọ̀tàn. Kò sí ti ń bẹ nínú ẹ̀sìn. Ntí ń jẹ́sìn òun ni ká mọra wa lọ́kàn. Wàláhì tàláhì súnmọ́bìláhì làṣílẹ̀ wà. Mo fi Ọlọ́run ọba, mo fi ṣe ẹ̀rí wípé lẹ́yìn Ọlọ́run tó tún lè jẹ́ mi lẹ́rìí, àwọn tí ó lè jẹ́ mi lẹ́rìí gan pọ̀ wípé ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ àbáláyé, ẹ ń bá ṣe dáadáa làwọ̀ sọ pé ó ṣe dáadáa. Ẹni tí ò bá ṣe dáadáa, tú ká máa gbàdúrà kí iná máa yọ lẹ́nu ẹ̀. Àwọn òwò bẹ̀. Ọ̀gbẹ́ni Lukman, onímọ̀ ẹ̀rọ Lukman Bọ́lájí Muhammed, ẹlẹ́sìn mùsùlùmí ní lórúkọ yín ṣe bẹ́ẹ̀ bó ṣe. Níléèwé, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ báwọn. Iṣẹ́ wo lẹ kà níléèwé? Kí ni course tẹ́ ṣe níléèwé?
Mo ṣe electrical and electronics engineering.
Electrical and electronics engineer. Ìyẹn ni pé tá a bá ní ká wò ó lójú ọ̀gbagadè, ohun tó yẹ kẹ́ ẹ mọ̀ ṣe ni pé bẹ́ẹ̀ ń tún rédíò ṣe àbẹ́ ń soná papọ̀ mọ́ra wọn. Àwọn tó yẹ kẹ́ ẹ mọ̀ ṣe nù. Àmọ́ kò wá rí bẹ́ẹ̀. Iṣẹ́ wo lẹ wá ń ṣe báyìí?
Iṣẹ́ tí mo ń ṣe nísìn ni nǹkan tá à ń pè ní software engineering.
Software engineering, àwọn tí máa ń tún bí ẹ̀rọ ayárabíàṣá, laptop, àwọn tí èsì hardware tí ó jẹ́ software.
Àwọn tó máa ń kọ àwọn ọ̀rọ̀ tí ó máa ń bá kọ̀ǹpútà sọ̀rọ̀ láti sọ pé kó ṣe nǹkan.
Èyí tẹ̀ máa pàṣẹ fún kọ̀ǹpútà, àṣẹ nu pé n tó kó o ṣe báyìí, Ó gbọ́dọ̀ ṣe é, tí ó bí tí ó ẹ̀sọ́ lè bó kí wọ́n lè mọ̀.
ó gbọ́dọ̀ ṣe. Yeah, software engineering is just we code something out and then we tell the computer to do it.
Ẹ̀yin ni encoder àti decoder. Ẹ̀yin náà lẹ máa decode ń tẹ́ encode.
Àwa la máa ń sọ fún kọ̀ǹpútà pé nǹkan tá a fẹ́ yẹ kó ṣe lélẹ̀, ó dẹ̀ máa ṣe.
Ẹ má bínú, ẹ jẹ́ á wò báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ń bẹ nílé tí wọ́n fẹ́ kẹ́kọ̀ọ́, àmọ́ kó tó di pé wọ́n kẹ́kọ̀ọ́, ẹ pàṣẹ fún kọ̀ǹpútà pé kó sọ kó ṣe nǹkan báyìí, yóò sì ṣe é. Ń wò lẹ ti kọ́, àbí ṣé ara ìwé tẹ́ ẹ kà ní ilé ìwé òun ni, àbí gbà wo gan-an lẹ bẹ̀rẹ̀ iṣẹ́?
Ṣe rí, nípa software engineering, web development and àwọn nǹkan tó bá jẹ mọ́ àwọn nǹkan báyìí, a máa ń pè wọ́n ní professional courses. Nígbà tá a wà níléèwé, Oríṣiríṣi nǹkan ni wọ́n máa ń kọ́ wa níléèwé, ṣùgbọ́n wọn kì í kọ́ wa ní àwọn nǹkan tó yẹ pé lẹ́yìn ìgbà tá a bá parí iléèwé, A lè lò, a lè fi jẹun.
A lè lò ó.
So ìgbà tí let's say, ní 6 years ago, ọdún 6 sẹ́yìn, òun ni mo bẹ̀rẹ̀ software development of a thing. Ah, nǹkan tó dẹ̀ ginger mi ni pé mo jẹ́ èèyàn kan tó yẹ pé ó wà passionate láti build the technology system of Nigeria, because tá a bá ní pé ká wo ní Nigeria, èròjà technology ó lọlẹ̀. And then mo dẹ̀ ní passion láti jọ pé, okay o, Nigeria yìí o, wọ́n gbọ́dọ̀ list àwa náà pé yes, we are building something for the nation.
A wà lára àwọn tó ń fi ẹ̀rọ ayélujára, ẹ̀rọ ayára bí àṣà ṣe nǹkan tó ní kìmí.
Tó ní agbára.
Ẹ ní lérò ńgbà ẹ láfojúsùn rẹ̀ ní tó jẹ́ kẹ́ ẹ kọ́ ẹ̀kọ́.
Exactly, bẹ́ẹ̀ni.
Ọ̀dà.
Ṣé wàá rí, nígbà tí a wà ní school, àwọn nǹkan kan wà tó yẹ pé tẹ bá ṣe, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa experience tèmi tẹ̀ nígbà tí mo wà níléèwé. Àwọn nǹkan wà tó yẹ pé as ọmọ, as student, ó yẹ kíyàn máa rò pé, ok, lẹ́yìn ìgbà tí bá parí iléèwé tán, kí ni nǹkan tí mo fẹ́ ṣe gangan? Mo fẹ́ wo, ok, let's say pé ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa ń sìn, èèyàn mélòó ló graduate tó jẹ́ wípé gbogbo nǹkan tán fi graduate ni wọ́n fi
Ni wọ́n fi ń jẹun?
Ọ̀pọ̀lọpọ̀.
Ẹnìkan rèé lọ́dọ̀ yìí, economics ló ṣe jáde.
Bẹ́ẹ̀ni.
Òun rèé.
Látìgbà tí mo ti parí iléèwé, mi ò fi electrical electricity certificate jẹun. Ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà yìí, òun náà la fi ń jẹun, because ṣe rí, tí èèyàn bá fẹ́ make ẹ̀ láyé ọ̀dọ́ náà, oríṣiríṣi ọ̀nà ni èèyàn lè fi make nǹkan láyé yìí. Ọlọ́run dẹ̀ mọ bó ṣe máa ń kọ oníkálukú. Ṣùgbọ́n as a student, ìwọ tó bá jẹ́ student tó ṣe ń lọ iléèwé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wá professional courses kan ṣe apart from nǹkan tó ń ṣe lọ́wọ́ ní school.
Tó ń kà lọ́wọ́.
Because the truth is, òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé tó bá ń ṣe courses tí kì í ṣe doctor, tó ṣe courses tí ò jọmọ́ anything doctor like that, I think in Nigeria, nǹkan ẹ̀kọ́ tó yẹ pé ó sì ń jẹ́ pé wọ́n sì ń ṣe practical kìíní ẹ̀ nìyẹn. Any other courses tó jọmọ́ nǹkan míì apart from that, agídí ni. Tó bá parí school, o lè má rí nǹkan kan ṣe. So èmi advice àwọn student tó ń wà nílé ìwé ńsìn wípé kán jókòó, kán wá nǹkan tí wọ́n lè ṣe, kán wá professional course kan tó yẹ pé tó bá ṣe tán, lẹ́yìn ìgbà tó bá parí, ó máa easy fún wọn láti dá dúró. Ó dẹ̀ tún máa easy fún wọn láti earn a living.
Ọ̀dà, ẹ má bínú, earn a living, láti máa rówó wọlé tí wọ́n fi máa jẹun.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé ẹ lè rántí àwọn bí àwọn professional courses tí àwọn ọmọ lè tí wọ́n lè fi ara wọn sí?
Bẹ́ẹ̀ni.
Bóyá bíi mẹ́ta àbí mẹ́rin, káwọn ìyá tí ń bẹ ńlé, àwọn bàbá tí ń bẹ ńlé ó lè mọ̀ pé ọ̀dà, ọmọ mi o, ẹ̀kọ́ ọrọ̀ ajé mo ní kọ́ lọ kọ́ o, àmọ́ ó dàbí ẹni wípé bàbá kẹ́kọ̀ọ́ ọrọ̀ ajé tán, ó ṣeé ṣe kó má tètè ríṣẹ́. Ẹ jọ, ọmọ mi, wọ́n ní àwọn professional courses kan wà tó lè ṣe, ẹ sì sọ àwọn ọdún tá a lè fi ṣe, oṣù tá a lè fi ṣe. Ṣé ẹ lè bá wa dárúkọ bíi mélòó kan náà àwọn professional courses yìí?
Màá tún wá yànnà náà ẹ̀ lọ́nà méjì ni.
Yes sir.
Fún ọkùnrin àti fún obìnrin. Ṣe rí, fún obìnrin, ó máa ń tètè easy fún àwọn obìnrin láti ṣe courses yìí, content creation.
Content creation.
Yeah, a tún máa ń pè ní content writing. Àwọn ni wọ́n máa ń kọ bí àwọn nǹkan ṣe ń lọ lórí social media.
Lórí ẹ̀rọ ayélujára.
And àwọn èèyàn dẹ̀ make a lot of millions of money lórí content writing
tí ò tiẹ̀ ní lọ gbaṣẹ́ níbì kankan.
And then àti ṣe content writing yóò le. You can just go online, go to Google, go to Skillshare and get in touch with anybody there. Tell them you want to learn copywriting. Láàrin one month, láàrin oṣù kan, tó bá ṣe dáadáa, tó dẹ̀ mọ́, tó jókòó tì, by the time tó bá ṣe parí, tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan kan bẹ́ẹ̀ ni, for example, LinkedIn, wọ́n pe kíní kan ní LinkedIn.
Láàrin oṣù kan. LinkedIn, bẹ́ẹ̀ ni.
If tó bá fẹ́ ṣe, as obìnrin tó bá fẹ́ ṣe copywriting, ó gbọ́dọ̀ mọ̀ bí ó ṣe máa tó máa ṣe profile ẹ̀, tó máa wà professional ní LinkedIn. LinkedIn yìí ló ti máa ṣe nǹkan tí à ń pè ní content writing yẹn. Ó máa kọ́ so that àwọn èèyàn máa rí. Advantage tó tún wà ń bẹ̀ ni pé ní lórí LinkedIn yìí náà, ó ní àǹfààní láti rí àwọn ìbò bá ṣiṣẹ́ láì ṣe àwọn láì ní kékeré ń ṣe Nàìjíríà nìkan.
Yóò ní ṣe Nàìjíríà nìkan.
Àwọn èèbó tó yẹ pé àwọn náà máa appreciate pé, wow, ẹni yìí, nǹkan tó ń ṣe yìí Ó ní agbára.
tó kọ yìí, ó lágbára. Ìyún àkọ́kọ́ fóbìnrin, content writing.
Ṣé wá rí fún ọkùnrin?
Yes sir.
À ń pè kinní kan ní UI UX design.
UI UX design. Ṣé ń gbọ́, ẹ̀yin bàbá ẹ̀ tí màmá?
Ó wà fọkùnrin, ó dẹ̀ wà fóbìnrin.
Yes sir.
A máa ń pè UI UX design, a tún máa ń pè ní product design.
Product design.
Bẹ́ẹ̀ ni. So nǹkan tó wà fún ni pé Iṣẹ́ tó rọrùn jù ni. Bẹ́ẹ̀ ni pé èèyàn ṣe graphics ni, mo lè pè ní advanced graphics design. So ẹni tó bá wà níta tó jẹ́ student nísìsiyìí tó ń ṣe graphics design, mi máa encourage ẹ pé kó try láti learn UI UX design mọ́ graphics tó ń ṣe.
Kó kọ́ UI UX design.
UX mọ́ graphics tó ń ṣe.
Ẹ̀yin màmá ṣe ń gbọ́, ẹ máa kọ́ lẹ̀.
By the time tó bá ṣe máa parí ní school, kò tiẹ̀ ní bother láti rò ó pé Òun wáṣẹ́ lọ mọ́, because UI nǹkan tó ti ń ṣe yẹn, ó máa need láti máa publish portfolio ẹ̀, á ṣe design tó yẹ pé àwọn èèyàn á máa rí.
Mo fẹ́ wáṣẹ́ lọ.
And then mo fẹ́ jẹ́ káwọn èèyàn mọ kíní kan, àwọn student, àwọn kíní tó bá ń ṣe professional courses, you should not má sọ pé òun dá òun cover ẹ̀ mọ́lẹ̀, òun bò mọ́lẹ̀. Jẹ́ káwọn èèyàn rí pé òun ṣe.
Bó ń ṣe é.
Táwọn èèyàn bá rí ẹ pé òun ṣe, tó bá kàn wọ́n pé kàn fẹ́ máa ṣe, fẹ́ máa dáàbò, fẹ́ máa, kò sí anybody tí ó rí ẹ o. Internet has a power, ó ní agbára, agbára tó dẹ̀ ní agbára network ni. Òun ó ṣe rí lórí internet yìí, tó bá ṣe nǹkan tó bá mọ̀ ọ́ ṣe jù, tó bá post ẹ̀, àwọn èèyàn máa rí. Ibi táwọn èèyàn bá ti rí náà ti máa sọ pé, "Wow, I like what you did."
Ọ̀dà, ẹ jẹ́ á wò báyìí. Ẹ láàrin ọdún 6, mo gbọ́ àwọn nǹkan kan nípa yín tèmi ò gbàgbọ́, tí ó dàbí ẹni wípé, àmọ́ ńgbà mo wá fojú rí àwọn nǹkan o, wọ́n ní láàrin ọdún 6 tẹ́ ẹ sọ yìí pé ẹ ti build àwọn application kan tó láti fi solve àwọn ìṣòro, láti fi mú kí gbogbo àwọn ìṣòro ìyanjú bá àwọn ìṣòro táwọn kan ń dojú kọ. Ṣé ẹ lè yànnàná àwọn nǹkan yìí?
Ẹ, mo sọ kinní kan ní àkọ́kọ́ lẹ́ẹ̀kan pé mo nífẹ̀ẹ́ sí nípa láti build the technology system of Nigeria, and then àwọn ìṣòro kọ̀ọ̀kan wà ní Nigeria tó jẹ́ wípé tá a bá fi technology ṣe, ó máa rọ̀ àwọn èèyàn lọ́rùn, ó dẹ̀ máa tún solve problem táwọn èèyàn ń face. Ara wọn ni ó mú mi build the solution kan tó ń jẹ́ Mobile.
Mobile?
Bẹ́ẹ̀ ni.
Kí ni yìí ò ní í ṣe?
Nínú Yorùbá ni mo ti yọ orúkọ company yẹn Mo rà á.
Mo rà á. Mo bá ẹ, mo rà á.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọpọlọ nù o.
Idea tó wà lára mobile yẹn ni pé àwọn tó ń tajà kéékèèké, àwọn ìyá wa lọ́jà, àti àwọn tó ń ta, ó lè jẹ́ bí small business náà ṣe ni àbí medium business, but wọ́n rí àyè láti ta ọjà yìí dáadáa sí àwọn Àwọn ibi tó jìnnà.
Àwọn ibi tó jìnnà.
Ẹlòmíì lè wà ní ṣọ́ọ̀bù ẹ̀ láti àárọ̀ dalẹ́, kó jẹ́ pé nǹkan tó ń tà ní agbára, tó yẹ pé àwọn tó ń nídìí ẹ̀ pọ̀, ṣùgbọ́n kò mọ bí ó ṣe lè tà fún wọn, like kò mọ bó ṣe lè rí wọn, because torí pé ó wà ní ojú kan.
Wọ́n pọ̀.
Ṣé wàá rí nǹkan tí mo bá ẹ wá ṣe ni pé a wá build the technology tó jẹ́ wípé ó máa allow àwọn small business yìí, àwọn ìyálọ́jà, àwọn tó ń ṣe business, tó ń ṣe tọ̀, láti wá sí orí platform yẹn.
Wọ́n máa wá yín káàkiri, àbí ibi tí ẹ bá wà yẹn náà ni?
Wọ́n ní wá lórí website wa, www.mobile.com.
Ẹ má polówó, ẹ má polówó, ẹ má polówó, ẹ má polówó.
Wọ́n máa lọ sórí website yẹn, wọ́n máa apply, wọ́n kàn máa register shop wọn ní immediately. Tó bá ti register shop wọn, automatically náà máa ní.
Ṣé ẹ̀yin náà lẹ sì build nǹkan yìí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé system tá à ń lò yìí náà lẹ fi ṣe é?
Nígbà tẹ bá ń gbọ́ pé ó yá, mo ní pé kó sọ ọjà àwọn èèyàn di online, kó gbé sórí digital lẹ́ẹ̀kan náà fún mi láì fún wọn ní problem, lẹ́ẹ̀kan náà ló dẹ̀ máa ṣe.
Ah, ẹ lóògùn ni.
Forúkọ ṣọ́ọ̀bù ẹ síbẹ̀, ó dẹ̀ máa build gbogbo.
Ẹ má bínú, ṣé gbogbo nǹkan yìí náà láàrin ó dà káàtẹ̀ wá sọ wípé mo tún gbọ́ nǹkan pé bẹ́ẹ̀ ṣe wà yìí o, wípé ẹ tún lè build website. Ah, wọ́n á wò pé ṣé àárín oṣù mélòó téèyàn bá tẹ̀ wá fẹ́ kọ́ ọ̀dà káàtẹ̀ wá sọ pé tó mo lọ́mọ báyìí nísìn, ọmọ mi fẹ́ kọ́ níbi yòówù tí mo bá bí oṣù mélòó, bí ọdún mélòó lèyìn ó fi lè kọ́rù nǹkan yìí tí ọmọ ìwọ̀n ó fi mọ̀ ọ́n?
Nǹkan méjì la ní. A ní nǹkan tó ń pè ní web design, a dẹ̀ ní nǹkan tó ń pè ní web development. Ṣe rí web design, nǹkan tó ọmọ lè kọ́ láàrin oṣù kan.
Web design?
Bẹ́ẹ̀ ni.
Ó lè kọ́ lóṣù kan?
Láàrin oṣù kan.
Ẹni tọ́pọ̀lọ́ mi ò fi bẹ́ẹ̀ gbé wọn dáadáa yìí ńkọ́?
Ó lè kọ́ web design ní oṣù kan. That is tó bá serious pẹ̀lú nǹkan tó ń ṣe.
Tó bá serious.
Because web design is ó jẹ́ nǹkan tó easy láti ṣe.
Tó rọrùn.
Ṣé wàá rí eléyìí tó ń pè ní web development, ó requires kí ó máa kọ, kó máa bá kọ̀ǹpútà sọ̀rọ̀ lédè tí ó yé kọ̀ǹpútà, tó yẹ pé òun àti kọ̀ǹpútà nìkan náà jọ understand ara wọn.
sọ̀rọ̀
Ìyẹn dẹ̀ nìyí, ó máa ń require consistency and ó lè máa ń require pé kí Nígbà gbogbo.
pé kéèyàn máa ṣe nígbà gbogbo.
So for a start, a máa ń sọ fún àwọn tó bá fẹ́ kọ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn pé for a start, they will use like at least 3 months.
Wọ́n lo oṣù 3, kó pọ̀ náà.
To bẹ̀rẹ̀, to start, láti fi bẹ̀rẹ̀. And then because web development, wọ́n á pín sọ́nà mẹ́ta. À ń pè ní front end development, nǹkan táwọn èèyàn ń rí níwájú Tán bá ti lọ sí any website, nǹkan tó ń rí níwájú ẹ̀yẹn kan ló ń build ẹ̀. A dẹ̀ tún máa ń pè nǹkan ní back end development, ìlé tó wà lẹ́yìn tó bá sọ fún pé ó yá, mo tẹ orúkọ ṣọ́ọ̀bù mi sórí online, bá mi gbé inventory, accounting system mi, gbé ọjà mi sí online, back end nìyẹn.
Pátápátá. Ẹnìkan ló tún ṣe yẹn náà, àwọn kan tún ṣe yẹn náà.
Èèyàn kan ló ń sọ fún pé ó yá, gbogbo kìíní tó bá ti sọ pé tó bá ti tẹ̀ báyìí, kó lọ bẹ́ẹ̀. Profession kan nìyẹn. A tún wá pè kan ní full stack development. Òun wá mú wájú, àtẹ̀yìn,
àtẹ̀yìn, àtàárín, ó so pọ̀.
Jọ pọ̀.
Ọlágbára.
Ẹni tó bá fẹ́ bẹ̀rẹ̀ front end development, láàrin oṣù 3 á ṣe, á dẹ̀ wà òkè.
Ọ̀dà, ẹ wá já wò báyìí, àwọn ọ̀dọ́ ń bẹ ńlé, wọ́n kàwé bíi tìyín.
Bẹ́ẹ̀ni.
Ẹ mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé nǹkan kan fún wa. Àwọn ọmọ tí ń bẹ ńléèwé, irú ọjọ́ orí wo ni àwọn òbí ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ojú àwọn ọmọ wọn mọ kọ̀ǹpútà tá à ń sọ, bí ọjọ́ orí wo?
Ṣe rí, láyé tá a wà yìí nsìn, ayé ti ń lọ, ayé ti ń kúrò ní pé a ní ṣọ́ọ̀bù ní ojú kan. Íńtánẹ́ẹ̀tì láyé nsìn, digital world là ń pè. And kò dẹ̀ ní tí bá bímọ lónìí, sorry, tí èèyàn bá ní ọmọ kékeré, as like bí ọmọ ọdún 2 sí 3, tí ọmọ ọdún 2 tó bá bẹ̀rẹ̀ sí ní ṣe programming, kó tó wọ 20 years old.
Ìyẹn ni pé ó ti lè máa ṣe láti kékeré.
Láti kékeré, ó ti lè máa ṣe láti kékeré. Kò ní time, kò ní ẹni tó wà ní age of 40 years gan, ó sì lè ṣe.
Tó pé àwọn irú àwa báyìí ní
tó pé òun ti fẹ́ give up.
Ó sì lè ṣe.
Ó sì ní option.
Ìyẹn ni Ìyẹn ni pé pẹ̀lú intent sọ ni pé pẹ̀lú iṣẹ́ yìí báyìí nísìnyí, pé mo dàgbà, mi ò ríṣẹ́, èèyàn sì lè kọ́ ọ láàrin oṣù 3 kó rí nǹkan kan.
Bẹ́ẹ̀ ni. Mo dàgbà, mi ò ríṣẹ́, tó bá gbìyànjú láti tiraka pé mo fẹ́ ṣe kinní yìí láàrin oṣù 3 sí 6, lẹ́yìn oṣù 6, tó bá ṣe àwọn nǹkan tí wọ́n ní pé kó ṣe, tó dẹ̀ mú LinkedIn ní kókó, tó dẹ̀ mú LinkedIn ní kókó, wàá máa rí oríṣiríṣi offer àti businesses tó máa béèrè lọ́wọ́ tó máa gbéṣẹ́ fún àwọn náà, máa wá ẹ káàkiri, ò ní wá wọn mọ́.
LinkedIn ní kókó. Tí wọ́n máa gbé wá. Kì í wá ṣe pé wọ́n tún máa wá wá ẹ wábi tó wà. ibẹ̀ orí ẹ̀rọ ayélujára náà lẹ́tì máa.
No, no, no. Àwọn náà máa wá ẹ wá.
Mo gbọ́ kinní kan lẹ́nu yín sà.
Bẹ́ẹ̀ ni.
Ẹni wọ́n ń pe iṣẹ́ kan ní remote, pé iṣẹ́ tẹ̀ ń ṣe nínú ilé, bẹ́ẹ̀ bá jókòó sínú ilé, ẹ̀yin lọ ẹ̀ jáde káàkiri pé mò ń lọ ibi iṣẹ́ bí irú tí a yìí, àmọ́ nínú ilé tẹ̀ wà, owó tẹ̀ ń pa gan-an, ẹni tí ń lọ ibi iṣẹ́ bí irú wa yóò lè rí ipa bó o ní. Èwo ni remote? Kí làwọn nǹkan tẹ̀ ń ṣe ní remote, àbí remote tá a fi ń tẹ?
Ẹ bẹ́ẹ̀ kọ́. Ṣe rí iṣẹ́ remote ni pé tẹ́bá, that's nǹkan tá à ń pè advantage tó wà lára technology nìyẹn. Ìwọ tó bá ń ṣe Bẹ́ẹ̀, àwọn àǹfààní tó wà ń bẹ̀ nìyẹn.
Àwọn àǹfààní.
Ìwọ tó bá ń ṣe digital marketing, ìwọ àwọn courses tó yẹ káwọn èèyàn máa ṣe bíi digital marketing, content writing, web development, UI UX design, gbogbo àwọn kíni ó fún àwọn èèyàn ní àǹfààní láti lè ṣiṣẹ́ láti ilé, because gbogbo nǹkan tó kàn need ni your laptop and yourself.
Ìwọ àti ẹ̀rọ ayárabíàṣá rẹ.
Ìwọ àti, bẹ́ẹ̀ ni.
Ló bá tán, kí iná ti wà lórí ẹ̀.
Kí iná ti wà lórí ẹ̀ ni wàá dẹ̀ máa gbà, wàá máa 100,000, 1 million, 2 million, you become a millionaire. Ó easy gan láti ṣe tíyàn bá dedicate.
Téèyàn bá ṣe ọ̀dà, ẹ wá jẹ́ àwò báyìí, àkókò tí ń lọ, àmọ́ mo tún fẹ́ kẹ́ ẹ sọ nǹkan kan fún wa, kẹ́ ẹ ṣàlàyé àwọn òbí tí wọ́n bá fẹ́ kọ́mọ wọn ó bẹ̀rẹ̀, irú àwọn nǹkan wo ni wọ́n lè rà fọ́mọ wọn tí ẹ hàn pé síbẹ̀síbẹ̀ náà àwọn kan ń lò fún yahoo yahoo tí wọ́n fi ẹ̀kọ́ kan tún nìyún náà. Àmọ́ kí làwọn òbí lè rà fọ́mọ wọn tí pé tọmọ mi bá ti ní kinní, yóò tiẹ̀ tètè fojú ẹ̀ sí pé à ń mọ̀ nípa ẹ̀rọ ayárabíàṣá yìí, tí kò fi ní jẹ́ pé a máa sọ pé mò ń wáṣẹ́ káàkiri, mò ń gbé pépà káàkiri?
Nípa ìyẹn, òbí tóbi bá fẹ́, nǹkan tóbi lè rà fún ọmọ láti bẹ̀rẹ̀ ní laptop ní kékeré bíi 50,000 tí ó máa bẹ̀rẹ̀ nǹkan tó fẹ́ ṣe. Kò wá ṣe pé kán ra laptop nìkan. Ẹ ra laptop fún àwọn ọmọ yìí tẹ́ bá fẹ́ jẹ́ kán tètè ríṣẹ́, kẹ́ dẹ̀ fi wọ́n síbi tó yẹ kẹ́ fi wọ́n sí ní immediately tẹ́ bá ti ra laptop, because tẹ́ bá ti ra laptop fún wọn, tẹ́ point finger wọn síbi tó yẹ kán lọ, wọ́n máa fi ṣe nǹkan míì.
Wọ́n máa lọ bòmíì.
So immediately tẹ́ bá ti rà kíní yìí fún wọn, ẹ gbé wọn lọ síbi tán ti kọ, àbí kẹ̀dẹ̀ enroll wọn online. www.skillshare.com wà tó yẹ pé wọ́n ti lè learn kíní lọ́fẹ̀ẹ́ láì gbowó kankan lọ́wọ́ wọn.
Ẹ má bínú o, ní orí ẹ̀rọ ayélujára èèyàn lè kọ́ lọ́fẹ̀ẹ́?
Tá a sì sọ yìí náà. Yes.
Ah, ah.
Bẹ́ẹ̀ ni.
Tó bá kàn ti tẹ̀ ẹ́ sí,
Tó bá kàn ti tẹ̀
yóò máa kọ́ wọn lọ́fẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni.
Mo rántí pé mi náà, nǹkan tó jẹ́ kínú kí n gbà yín gbọ́ ni wípé mo rántí pé mo ṣe course kan tó ń gbè ní journalism lórí ẹ̀rọ ayélujára. Ọ̀fẹ́ ni, kódà wọ́n tún fún mi certificate. Yìí sì fi ₦1 báyìí mo fi register. Ìyẹn ni pé àwọn àǹfààní yẹn pọ̀ tó jẹ́ pé èèyàn lè kọ́. Ẹ má bínú, ta ni ó máa kọ́ wọn lórí ẹ̀rọ ayélujára wọn?
Ìyẹn ṣe nǹkan tá à ń pè ní technology ti advance nìyẹn. Wọ́n máa máa kọ́ ẹ ní nǹkan láì sí níbẹ̀. Wọ́n máa máa kọ́ ẹ ní nǹkan bẹ́ẹ̀ ni pé ẹ̀yin méjèèjì ẹ jọ interact ni.
Ẹ jọ ń sọ̀rọ̀.
Technology kan tó wà lára àwọn nǹkan tí èmi gan tẹ̀ ti ṣe, tí mo ṣe sẹ́yìn, lára àwọn nǹkan tí à ń build nípa láti jẹ́ kí education Nigeria kó tún wà more advanced and digital, òun náà ni nípa pé okay o, tí àwọn ọmọ bá fẹ́ kọ́ nǹkan, tó bá fẹ́ kọ́ ẹ̀kọ́, kò nídìí láti máa stress àwọn ọmọ pé okay, ó ń lọ láti ibi lọ sí Kafanchan láti lọ learn. Láti ibi tó wà yẹn, ó lè learn nǹkan tó bá fẹ́ learn.
Yóò kọ́ gbogbo ohun tó fẹ́ kọ́.
Gbogbo nǹkan tó fẹ́ kọ́ láìsí wàhálà. Ẹni tó máa kọ́ á tún máa rí ẹnìyẹn. Time tó tún máa fi kọ́ra wọn, wọ́n tún máa jọ ní agreement.
Wọ́n tún jọ máa sọ̀rọ̀ bí ẹni
Wọ́n tún jọ máa sọ̀rọ̀ face to face. And eléyìí tó wá kọjá Zoom, ó kọjá Zoom, because tó bá ṣe gbogbo nǹkan tó bá ń ṣe, interaction ló máa fi jẹ́. And then gbogbo nǹkan tí o bá dẹ̀ need láti mọ̀, gbogbo ẹ̀ pátápátá pátápátá ló máa mọ̀.
Ni ló máa mọ̀.
Wàá ṣe test, wàá ṣe exam, wàá submit assignment.
Ẹ ń gbọ́dọ̀ pé ẹ̀jọ̀ máa wòra yín báyìí ni.
Wàá ṣe lọ́ọ̀la gbogbo marking script ẹ, gbogbo bó ṣe ń ṣe. Tó bá ti submit, ó ní nǹkan tó máa ó ní nǹkan tó máa ó máa ní punishment lé lórí. So wàá ṣe assignment, wàá submit, wàá tún ṣe test pé ṣé nǹkan tí mo ṣe, ṣé mo ti mọ̀?
Ṣé mo ti mọ̀?
Online.
Ẹ mo rántí pé mi náà ṣe test lọ́ọ̀láìn lóòótọ́ nígbà tí mò ń ṣe ìjọ journalism yẹn.
Àní tó bá sì parí, wàá gba certificate ẹ, professional certification tó yẹ pé ó worth millions of naira than your school certificate.
Ọ̀dà, ṣé ohun tí àwa ń sọ nísìnyí ni pé kí àwọn bàbá wa, àwọn màmá wa, kí tí wọ́n bá ti ra laptop fọmọ wọn tán, kí wọ́n ó fi ọ̀nà ojú wọn mọ ibi tí wọ́n ó ti máa tí wọ́n máa ṣe. Èmi ò ní jẹ́ kí wọ́n yà sí.
Tí immediately tán bá ti rà á fún wọn tán, kán tètè point ọmọ yẹn sí ibi tó yẹ kó lọ.
Ọ̀dà, àwọn bàbá àti màmá tí wọ́n wá mọ tí irú bàbá tèmi báyìí ní tí ò lè fìdí ìgò kọ́ hó kọ́ lọ léèwé, kí ni wọ́n ó ṣe?
Èmi ìbá ní pé kí wọ́n reach out sí irú àwa báyìí láti fún wọn ní guidance, ìtọ́sọ́nà bí wọ́n ṣe lè ṣe.
Àwọn tó bá mọ̀ nípa rẹ̀ bí irú yín báyìí, wọ́n ó pè yín pé ẹ dákun o, ọmọ mi yóò
Ẹ dákun o, báyìí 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 o, báwo mo ṣe lè ṣe o, báwo la ṣe lè ṣe tọmọ mi máa fi di báyìí báyìí o? Because this is the first step gan sef. Before kó tó di pé wọ́n ra laptop fún ọmọ, ẹ gbọ́dọ̀ ti mọ ẹni tí ẹ fẹ́ connect ọmọ yìí mọ́. Ẹ dẹ̀ ti gbọ́dọ̀ mọ̀ pé ẹni tẹ́ ń connect ọmọ yìí mọ́, ẹni tó ti wà relevant nínú nǹkan tó ń ṣe, tó dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe.
Tó dẹ̀ mọ̀ ń pa ẹ̀. Ah, ọ̀dà ẹ kó tó di wípé a tẹ̀ wájú, torí àwọn èèyàn fẹ́ pè wọlé, wọ́n fẹ́ béèrè béèrè. Ajá tó ń fọ́mọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn á dàgbà lọ́jọ́ kan, ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀. Bí Lọrin Àfọ̀njá ṣe dé Lọrin Álímì, ó ṣe kí ni sóyẹ́yìn náà. Ẹ jẹ́ àdókè lọ́hùn, tá a bá wá padà dé, àmọ́ gbé pè. Mo sọ fún yín pé ẹ kẹ́kọ̀ọ́ sẹ́ẹ̀, ẹ kẹ́kọ̀ọ́. Bó bá di ọ̀gá wa, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan fún wa. Mo fẹ́ kí n gbé yín wá, kẹ́ ẹ kó ẹ gbé laptop yín lọ́wọ́ báyìí. Bó jẹ́ jẹ́ pé wọ́n máa wá kọ́ ọ́ lẹ̀, kẹ́ ẹ kó àwọn èèyàn bí wọ́n ṣe lè, ó lè má dẹ́ díjúdíjú, àmọ́ bí wọ́n ṣe lè build website. Ẹ mọ̀ káwọn kan wà tí wọ́n ti ní system tí wọ́n ti àwọn tẹ́ ẹ kọ́ wọn, ṣé a lè ṣe é báyìí?
Bẹ́ẹ̀ni, ó possible. Ara àwọn nǹkan tá à ń pè ní advanced technology náà nìyẹn. Lórí TV lọ́ ṣé wọ́n wá yìí, they can learn a lot of things. A lot of things.
Tí wọ́n mọ̀ kọ́.
Torí wọ́n máa gbóná.
Lọ́ba tán, lọ́ba tán, lè rí wọn gbóná.
Ó máa
Lọ́ba tán. Ní tí mò ń sọ rèé wípé ọrọ̀ ajé tá a bá ń sọ̀rọ̀ wípé sọ́wọ́ ń yá, kìí ṣe pé kéèyàn kàn jókòó síbì kan. A fi ń gbé àwọn èèyàn lárugẹ, a fi ń jẹ́ kó rí àwọn èèyàn ò pé, kí òye àwọn èèyàn là, kí kò yé wọn ó ṣí sí ti ń lọ láwùjọ wa. Ẹ wo, ẹjẹ́ àdókè lọ́hùn, tá a bá padà dé, àmọ́ tẹ̀wájú. Mò ń lọ, mò ń bọ̀, n ò tí ì dé.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV lókè lókè ní Ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe. Ọwọ́ á máa yá, ẹsẹ̀ á máa yá, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa.
Tọ́ ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Àkókò rèé fún yín, ẹ lè láǹfààní, ẹ ti láǹfààní láti mọ̀ pé wọlé báyìí. Ẹ má gbàgbé o, ajá tó ń fọmọ rẹ̀ lọ́mú, ọmọ ẹkùn ó dàgbà lọ́la, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bí Ìlọrin Àfọ̀njá ṣe di Ìlọrin Álímì olóye lóye. Ẹ jẹ́ á dá sí yìí náà, ká wá béèrè béèrè wa lọ́wọ́ ẹni tó jẹ́ àlejò wa fún tòní. A sì tún lè mú nọ́mbà náà ká jẹ̀bùn lágbára Ọlọ́run ọba mi Èdùmàrè. Àwọn èèyàn ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nọ́mbà tẹ́ pè sí, the number is on your screen. Bẹ́ẹ̀ ni òun nu. Ẹ jẹ́ àkọ́kọ́ gbé pè ná. Hello, ṣọwọ́ ń yá.
Hello, ẹ kú ètò.
Ọlọ́run ní tò, kábíyèsí bàbá.
Mo kí àlejò wa tí ó wà lórí ètò, Abdulrasaq tó láti kẹ́yìn.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé gan mọ̀.
Ọmọ rẹ̀
Àmì o àbà àbà, ojú òpó yẹn ó rí ṣe, ó ń ṣe ségesège, ó ń ṣe mọ̀nàmọ̀nà bí iná mọ̀nàmọ́ná. Kọ́lọ́hún ọ̀dàkùn kó ṣàánú wa. Àmọ́ ẹ máa gbìyànjú ẹ̀, nọ́mbà òun náà ní ń bẹ lójú móhùnmáwòrán yín, ẹ máa gbìyànjú ẹ̀. Ẹ ẹlẹ́fẹ́ gbà wọn ọmọ kan, ẹ fẹ́ gbà wọn èèyàn nímọ̀ràn kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ̀wájú.
Ṣe rí, nígbà tí mo make a decision tí mo make in last 6 years, ó wà Tí mo ṣèpinnu pé like I want to build the tech environment of Nigeria, to take African proud, to make them proud.
Tẹ́ ẹ ṣèpinnu.
Kò easy, ṣùgbọ́n nípa pé sleepless night, ọjọ́ tó ní sùn láti learn, ọjọ́ tó ní sùn láti ṣe kinní kan. Ṣe rí ní pé nítorí pé mo take a decision yẹn, now I don't need my school certificate.
Ẹ wàá ní ìdí sabuké tẹ́ ẹ gbà níléèwé mọ́.
Mi ò tẹ̀ ever ever rò pé kí n lo certificate tí mo parí ní school kí n fi apply fún iṣẹ́. Iṣẹ́ gangan ló ń wá fúnra ẹ̀. Oríṣiríṣi offer ló kàn máa wá lọ́tún lọ́sì, ìwọ ló wá tún wá jókòó pé ok, èwo ló fẹ́ mú nínú gbogbo ẹ̀. Advice tèmi máa fún àwọn students ni pé take your time, try láti wá professional courses kan ṣe lára gbogbo àwọn nǹkan tí mo list sẹ́yìn: digital marketing, content writing, web design, web development, UI UX. If you tó bá ṣe kinní yìí dáadáa, tó bá mú kan nínú gbogbo kinní yìí, you have a very bright future.
Ọ̀dà ẹ wá já kó tó di wípé àáká ojú òpó yẹn ló ń ṣe mọ̀nàmọ́ná. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ń gbìyànjú ẹ̀, ẹ máa gbìyànjú ẹ̀. Nọ́mbà tẹ́ pè sí náà nísìnyí bẹ ní ojú móhùnmáwòrán yìí hùn. Ẹ máa gbìyànjú ẹ̀. Ẹni tó jẹ́ pé nọ́mbà náà lẹ fẹ́ mú kí ẹ sì ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ jẹ̀bùn tọ́, ẹ máa gbìyànjú ẹ̀. Àmọ́ ẹ já wò báyìí, gẹ́gẹ́ bí táyé wá dà báyìí nísìnyí, ṣe rò wípé àìríṣẹ́ yóò tó máa pọ̀ sí i àbí àìríṣẹ́ ó máa dínkù? Mò ń bọ̀, ẹ jẹ́ ń gbé pè yìí ná. Hello, hello. Ah, ojú òpó wọn dà. Ṣe rò pé kínní yìí yóò jẹ́ ká àìríṣẹ́ ó máa pọ̀ sí i àbí yóò mú kí àìríṣẹ́ ó dínkù, àti pé kí ni àwọn àǹfààní tí ó mú bá àwùjọ wa?
Ṣe rí, nípa báwo yẹn ṣe máa ń rí Nàìjíríà, wọ́n máa ń sọ pé Nàìjíríà wo, Nàìjíríà wo, kíní kan kíní kan, but àwa ti pinnu wípé a máa make Nàìjíríà proud, táwọn yẹn máa fi mọ̀ pé yes, Nàìjíríà, we are building.
Ẹ pé ẹ jẹ́ kí Nàìjíríà ó gba ojú re kó gboríyìn.
Bẹ́ẹ̀ ni, pé yes, ní Nàìjíríà a ní àwọn èèyàn kan tó jẹ́ pé àwọn náà jókòó ti pé Nàìjíríà gbọ́dọ̀ dé ibi tó síwájú nípa technology, and we are going to get there, a dẹ̀ máa débẹ̀. And then advantage tó wà nípa àwọn èrò technology yìí ni pé kò sí ibi tó wà tó ti lè ṣe. Kó wà nílé, kó wà lọ́nà, kó wà lọ́nà jíjìn, you can always do it. Anytime ló lè ṣe. So kò sí pé kinní kan kinní kan, pé kinní kan ló ń fà mí tí ò fi jẹ́ kí n ṣe kinní. Èmi tí mo ṣe wà yìí nsìn, mo lè gba different iṣẹ́, different contract lórí any different jobs again tí ò dẹ̀ ní affect ara wọn.
Tí kan ò ní dí kan lọ́wọ́.
Tí kan ò ní dí kan lọ́wọ́. Advantage tó wà ń bẹ̀ nìyẹn. O lè máa ṣe nǹkan míì, wá wà pẹ̀lú family ẹ̀ gan, kò ní sí kankan tó bá pé mò ń lọ ibiṣẹ́ látàárọ̀ dalẹ́, bàbá ò ní ráyè ọmọ, ọmọ ò ní ráyè bàbá, bàbá ò ní ráyè ìyàwó, ilé ò ní síbẹ̀. You can work from home. O lè ṣiṣẹ́ láti ilé tó yẹ pé wàá ráyè àwọn ọmọ ẹ̀, wàá ráyè àwọn ìyàwó ẹ̀, everybody máa jẹ́ máa wọra yín, kò ní sí problem and all of those things. Ayé máa rọrùn. So advantage tó wà ń bẹ̀ pọ̀, advantage tó wà ń bẹ̀ pọ̀. So I urge People to try and.
Ọ̀dà àwọn èèyàn sì láǹfààní láti pè wọlé. Ẹ sì láǹfààní láti pè wọlé. Nọ́mbà tẹ́ pè wọlé sí ń bẹ lójú móhùnmáwòrán yín. Ojú òpó yẹn ó burú jáì, kódà kò sí nǹkan kan lórí ẹ̀ bí mo ti ń wò ó yìí, àmọ́ ẹ máa gbìyànjú ẹ̀. Ọ̀dà, nǹkan wà ní àǹfààní kó má lálébù tó lóyìnbó ń pè ní disadvantages. Kí ni àwọn àléébù tẹ́ rò wípé ó wà nínú kéèyàn ó máa ṣiṣẹ́ yìí, àti wípé kí làwọn ìdojúkọ táwọn èèyàn lè dojúkọ, kó má jẹ́ pé wọ́n máa wò pé bí wọ́n bá ṣe bẹ̀rẹ̀ náà ni ó sì máa dùn?
Ẹ ṣe rí disadvantage tó wà ń bẹ̀, kò kí ń ṣe bẹ́ẹ̀ ni pé ó ní disadvantage gan, is consistency ni.
Títẹra mọ́ ṣíṣe.
Títara mọ́ ṣíṣe. Ìwọ tó bá lè tara mọ́ ṣíṣe nǹkan, ó máa hard, wàá máa ṣe, wàá máa kàn máa rò pé ò rí ṣe. And then kinní kan wà lára kinní tó yẹ pé tó bá ń ṣe débì kan, wàá you give up.
Wọ́n á sọ pé wọ́n mi ì ṣe mọ́, yóò sú ọ.
Mi ò ṣe mọ́ jàre. Advice tèmi máa fún àwọn èèyàn ni pé no matter what you do, kò sí bó bá ṣe ń ṣe, never give up.
Ẹ jẹ́ á gbé pé ẹnìkan yìí náà ọ̀rá pálá wọlé. Hello, ṣọwọ́ ń yá o. Hello, hello.
Hello, sir.
Ẹ bá wa yí ẹ̀rọ móhùnmáwòrán yín sílẹ̀ pátápátá.
Hello, hello, hello. Ẹ káàbọ̀.
Ta là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Ẹ káàbọ̀.
Ta là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Ayẹyẹ bí ó ní láti ìlú Ọ̀rẹ́.
Láti ìlú Ọ̀rẹ́ á nípínlẹ̀ Ondo lọ́hùn. Ẹ tẹ̀wájú.
Bẹ́ẹ̀ ló. Ok. Wọ́n sọ lẹ́ẹ̀kan pé tí àwọn ọmọ pé tó bá ti ra laptop fáwọn ọmọ ẹ̀, wípé kán bá ti rà á tó bí 50,000 yẹn, pé kán mú lọ síbi tí wọ́n á ti kọ́ ọgbọ́n ti máa tẹ laptop yẹn sá. So èmi wá fẹ́ béèrè sí pé tí wọ́n bá ti ra laptop yẹn tán, tọmọ yẹn ti mọ̀ tán, báwo ni màá ṣe link mọ́ wọn bẹ̀ tí màá mọ fi rí gbogbo àwọn program tó bá máa ṣe lórí ẹ̀?
Ọ̀dà, wọ́n dáhùn. Ẹ jẹ́ ń gbé kàn yìí sí torí àkókò wa. Wọ́n dáhùn ẹ̀ ní pápápá. Hello, ṣọwọ́ ń yá. Hello. Ojú òpó yìí ẹ pé bó o ní, èmi rò pé wọ́n ti dáhùn ẹ̀gán náà lẹ́ẹ̀kan náà pé lórí ẹ̀rọ ayélujára ẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùkọ́, àti wípé ká sọ pé tò ká tẹ̀ wá sọ pé tò ó tiẹ̀ wá dí gágá. Ẹ wá pé Dókítà Ọlámídé, mélòó láyé ọ̀hún nígbà tá àkúkú ní jẹra wa. Ẹ ló Dókítà Ọlámídé, ẹ dákun, ń tá a fẹ́ rè á ṣe é, ebi tá a wà ń bí fún náà á ní lè gbé pè mọ́. Ọ̀dà, mo wá fẹ́ kẹ́yìn fúnra yẹn wọ́n dáhùn. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ti ra laptop, wọ́n mú un lọ sí, wọ́n ti mọ laptop tẹ̀, ìgbésẹ̀ wo lọ́kàn lẹ́sẹ̀kẹsẹ̀ kó tó di pa àmọ́ lọ? Àkókò ti lọ.
Nípa tó bá ti ra laptop, tó dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń ṣe, ìgbésẹ̀ tó kù ni pé kó bẹ̀rẹ̀ sí ní máa ní portfolio títí a máa ń pè kíní kan ní portfolio, iṣẹ́ pè mí ni mo ṣe, àfihàn, iṣẹ́ àfihàn tó yẹ pé yes, àwọn yẹn máa rí i pé lóòótọ́ bẹ́ẹ̀ ni o kọ́ nǹkan tó ṣe, because gbogbo nǹkan tó bá ti ń ṣe, you have to, o gbọ́dọ̀ ní documentary nǹkan, gbogbo àwọn nǹkan tó ṣe.
Àkọọ́lẹ̀ gbọ́dọ̀ wà.
Òjò ok, ẹ o kọ́ṣẹ́ fún oṣù 3, o gbọ́dọ̀ ti mọ̀ bó ṣe ń ṣe nǹkan báyìí, o gbọ́dọ̀ ti ní títí sẹ̀. So kíní yìí wà very very important. Tó bá ti wá ní, wàá create LinkedIn account. LinkedIn account yìí ló ti máa post àwọn nǹkan tó ń ṣe yìí.
tó ń ṣe. Àwọ àkókò ti lọ, ẹ bá dágbére fáwọn aráalé pé ẹ tún padà wá ń jọ mi.
Gbogbo ara lé, mo really dúpẹ́ lọ́wọ́ Kaftan TV àti Dókítà Ọlámídé fún àǹfààní tán fún wa láti jẹ́ kí á tún enlighten àwọn èèyàn nípa ìmọ̀ technology. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n wò wá náà, tán fi àsìkò wọn lẹ̀ láti wo program tí à ń ṣe yìí. Ọlọ́run ọba á bá wa wà pẹ̀lú ẹ̀yin náà.
Àmín.
A dúpẹ́ fún yín gan. Thank you so much.
Ẹ ṣeun. Ẹ wò ó, títí ọjọ́ 8 tá a tún máa ṣe bẹ́ẹ̀, tá a tún máa pàdé. Ẹ má gbàgbé pé lọ́jọ́ Àbámẹ́ta náà ni a ṣe bẹ́ẹ̀ tí a lọ dìbò. Ẹ dìbò fún ẹni tí ọkàn yín yàn. Ẹ sì má gbàgbé orin wọn o, ajá tó ń fọmọ ẹkùn lọ́mú, ọmọ ẹkùn ó dàgbà ńjọ́ kan, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ bí lọrin Àfọ̀njá ó ṣe di tálímì, ó yẹ wọn wo àwọn tó yè. Ẹ wò ó, títí ọjọ́ 8 ọ̀hún, Samuel Olúbáyọ̀ Ọlámídé, MC tó gbaski yaski miski yaski ẹgbẹ́ yaski, entertaining, refreshing and tantalizing. Nọ́mbà mi rèé fẹ́yìn tẹ́ ẹ bá fẹ́ pè mí: 08034865342, 08034865342. Àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ pè mí fún MC, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè mí fórin, Jingle, gbogbo nǹkan, ẹ pè mí sórí nọ́mbà wọn. Ó ṣe kí ni o, ó dàbọ̀. Iṣẹ́ lòògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Ṣọ́wọ́ ń yá pẹ̀lú Dókítà Ọlámídé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rìnrìn ká sọ pa rìnrìn.
Ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá o, ṣọwọ́ ń yá, ṣọwọ́ ń yá létò ratata tọmọdé ń gbọ́, ṣọwọ́ ń yá létò ratata tàgbàlagbà ń gbọ́. Àwa ń gbádùn ètò yìí o, à ń gbádùn ètò yìí o, ṣọwọ́ ń yá létò